Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Aṣòfin Ali Ndume ló ti sọ di mímọ̀ pé àwọn ti bu ọwọ́ lu bílíọ̀nù 5 tó wà fún ọkọ̀ orí omi ti iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa gùn lé ìyanṣẹ́lódì lọ́jọ́rú ọ̀sẹ̀ tó ń bọ̀. Olórí ìjọ ìyìnrere Primate Elijah Ayọ̀délé ló ti fi ọjọ́ òní pagi ìkìlọ̀ pé àwọn ikọ̀ agbésùmọ̀mí kan ni wọ́n ti ń kóra wọn jọ pọ̀ láti máa dami àlàáfíà lúrú ní ilẹ̀ adúláwọ̀. Adájọ́ àgbà ti ìpínlẹ̀ Rivers, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Simeon Chibuzo, ló ti yọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n tí iye wọn tó 53. Ilé-ẹjọ́ májísrèé tó fi ìdí kalẹ̀ sí ìlú Makurdi ló ti dá arákùnrin kan jókòó látàrí bó ṣe gba ẹ̀mí lẹ́nu ìyàwó rẹ̀. Ìròyìn ilẹ̀ òkèrè: ìṣèjọba orílẹ̀-èdè United Kingdom ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń gbèrò sí gẹ́gẹ́ bí iléeṣẹ́ agbára pẹ̀lú onírúurú àyípadà rere. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ló ti parí sí ipò 12 lórí tábìlì ìgbéléwọ̀n àwọn agbábọ́ọ̀lù tó gègé jù lórílẹ̀-èdè àgbáyé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Aṣòfin Ali Ndume ló ti sọ di mímọ̀ pé owó bílíọ̀nù 5 tó wà fún ọkọ̀ orí omi ti iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti wà nínú ètò àbádòfin àfikún ìṣúná ti ọdún 2023 èyí tí àwọn ti tọwọ́ bọ̀. Ndume, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lórí ètò kan lónìí lórí ìkànnì amóhùnmáwòrán kan, pé ètò ìṣúná àbádòfin náà ló ti bu ọwọ́ lù, ṣùgbọ́n àwọn kò ti san owó ọkọ̀ orí omi náà tán, àti pé owó ọkọ̀ orí omi náà ló jẹ́ bílíọ̀nù 5 náírà. Ṣáájú ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti tẹ́ pẹpẹ àbádòfin náà sí iwájú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà láti bu ọwọ́ lu ìgbésẹ̀ náà. Ìgbésẹ̀ yìí ló ti mú ariwo dání níbàámu bí ètò ọrọ̀ ajé ṣe rí lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, pé ìnákúnà ní ìjọba ná owó lórí àwọn ohun afẹ́ ayé. Bákan náà, lọ́jọ́bọ̀ Thursday ní ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin, Abubakar Bichi láti ìpínlẹ̀ Kano, ló ti sọ di mímọ̀ pé àwọn ti fagilé àbádòfin náà tí àwọn sì ti fi owó náà kún ètò ìyáwó akẹ́kọ̀ọ́ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC àti àwọn òṣìṣẹ́ okòwò TUC ló ti kéde èròǹgbà wọn láti gùnlé ìwọ́de káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà lórí ìwà bí wọ́n ṣe lu ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC Joe Ajaero. Ìwọ́de tí yóò máa wáyé lọ́jọ́rú ọjọ́ 8 oṣù kọkànlá ọdún 2023, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde fún àwọn oníròyìn lónìí ọjọ́ Ẹtì Friday. Gẹ́gẹ́ bí àgbáríjọ àwọn adarí òṣìṣẹ́ NLC ti ṣe sọ pé àwọn ti fún ìjọba àpapọ̀ ní kókó mẹ́fà tó fi mọ́ yíyọ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo kúrò lórí oyè fún ọ̀nà tí wọ́n gbà láti fi ìyà jẹ ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC Joe Ajaero àti àwọn òṣìṣẹ́ NLC mìíràn. Láìpẹ́ ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé àwọn yóò máa gbé Joe Ajaero lọ sí òkè òkun fún ìtọ́jú tó péye fún ti ojú tí wọ́n fi ìyà jẹ lásìkò tí wọ́n gbé lọ tí wọ́n sì lù ú padà. Olórí ìjọ ìhìnrere Evangelical Spiritual Church, Primate Ayọ̀délé Elijah, ló ti fi ọjọ́ òní Friday pagígìlọ̀ pé àwọn ikọ̀ agbésùmọ̀mí kan ló ti ń kóra jọ pọ̀ láti máa da omi àlàáfíà ìlú rú ní ilẹ̀ adúláwọ̀. Ọ̀rọ̀ ìkìlọ̀ tó jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ olùrànlọ́wọ́ pàtàkì tí Primate Ayọ̀délé, Olúwatósìn Ọ̀ṣọ́, nígbà tó rọ àjọ ìṣọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ ECOWAS láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti gbógun ti àwọn ìwà agbésùmọ̀mí wọ̀nyí. Bákan náà, kí Wọ́n ṣiṣẹ́ lórí ríró owó ilẹ̀ adúláwọ̀ lágbára kó lè ní iyì láwùjọ. Lákòótán, Primate Ayọ̀délé ṣe ẹnu dédé sí wípé àjọ ECOWAS kò tíì ṣe dáadáa tó láti mú ìdàgbàsókè bá ilẹ̀ adúláwọ̀ láti má lè lọ sí oko ẹrú. Adájọ́ àgbà ti ìpínlẹ̀ Rivers, Adájọ́ Simeon Chibuzo Amadi, ló ti yọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n tí iye wọn tó 53 tí wọ́n wà ní ọgbà àtúnṣe tó wà ní ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers. Adájọ́ Simeon sọ di mímọ̀ pé ìgbésẹ̀ náà ló wáyé ní ìbámu ìlànà ìwé òfin ìdájọ́ òdodo fún àwọn ọ̀daràn ti ìpínlẹ̀ náà àti èyí tó lọ pẹ̀lú ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ìgbésẹ̀ náà wáyé láti kí ọdún tuntun 2023-2024 káàbọ̀ fún ti ọdún àwọn òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn sọ di mímọ̀ pé àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n dá sílẹ̀ ni wọ́n kojú onírúurú ẹ̀sùn, àti pé àwọn ẹlẹ́wọ̀n kan ló ti wà níbẹ̀ láti ọdún 5 sí 9 tí wọ́n dúró de ìdájọ́. Adájọ́ àgbà Chibuzo sọ síwájú pé ìgbésẹ̀ ìtúsílẹ̀ náà ló jẹ́ ìrántí fún ìlérí ìdájọ́ òdodo tí àwọn ṣe ṣáájú pé ọgbà àtúnṣe kò gbọdọ̀ kún fún èrò púpọ̀ jù. Lákòótán ló rọ àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n gba òmìnira láti máa lọ gbé ìgbé ayé ọ̀tun, kí wọ́n sì jìnnà sí ohun tí ó dàbí ìwà tó lè gbé wọn padà sí ọgbà àtúnwàṣe náà. Ilé-ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sí ìlú Makurdi ló ti fi ọjọ́ Ẹtì Friday òní dá ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Matthew Bem jókòó sọ́gbà àtúnwàṣe látàrí bó ṣe ṣe ikú pa ìyàwó rẹ̀, arábìnrin tí wọ́n porúkọ rẹ̀ ní Mangusun Bem. Matthew Bem, ẹni ọdún 42, tó jẹ́ àgbẹ̀ ló ń gbé ní agbègbè Kóríyá, ìjọba ìbílẹ̀ Konshisha, ìpínlẹ̀ Benue, ni wọ́n ti fi ẹ̀sùn apànìyàn kan kọ́lọ́rùn ní ilé-ẹjọ́ magistrate lónìí, níbi tí adájọ́ magistrate K. Atta ti kọ̀ láti gbọ́ ohun ẹ̀bẹ̀ rẹ̀. Bákan náà ló sún ẹjọ́ náà sí ogúnjọ́ oṣù kejìlá ọdún 2023. Ṣáájú ní olùfisùn agbẹjọ́rò Godwin Atto ti sọ dímọ̀ fún ilé-ẹjọ́ pé ẹjọ́ náà ló ti sún lọ sí ẹ̀ka tó kàn láti olúùlú iléeṣẹ́ ọlọ́pàá lọ́jọ́ 26 oṣù kẹwàá, àti pé ọwọ́ bá ọ̀gbẹ́ni Bem yìí lẹ́yìn iṣẹ́ ìwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá gùn lé, kó tó wá jẹ́wọ́ pé lótìtọ́ àti lódodo ni òun gba ẹ̀mí lẹ́nu ìyàwó rẹ̀. Ìròyìn ilẹ̀ òkèrè. Ilé ìṣèjọba orílẹ̀-èdè United Kingdom ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń gbèrò sí gẹ́gẹ́ bí ilé agbára pẹ̀lú onírúurú àyípadà rere tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbéṣe láti oṣù karùn-ún ọdún 2023 tó ti dé ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Alábòjútó àgbà láti ìlú Bìrìtìkó Richard Montgomery ló mẹ́nuba ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ìpàdé ọlọ́jọ́ mẹ́ta tí wọ́n ṣe fún àwọn alákòóso, olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ, àwọn akọ̀wé ìjọba àti àwọn òṣìṣẹ́ ìjọba àgbà. Ìpàdé tó wáyé lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí ní olúùlú lẹ́wà Àbújá. Níbẹ̀ ni Richard ti ṣe ìlérí àtìlẹ́yìn láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè UK fún orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú ìṣòro lẹ́ka ètò ọrọ̀ ajé, ètò ààbò àti àwọn ohun amáyédẹrùn. Bákan náà ló pàtẹ́wọ́ fún ìgbésẹ̀ ọlọ́gbọ́n tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé láti wá ojútùú sí gbogbo ìṣòro tí wọ́n kojú lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán ló mẹ́nuba ọ̀rọ̀ wípé tó bá máa fi di ọdún 2050, orílẹ̀‐èdè Nàìjíríà á ti di orílẹ̀‐èdè ńlá lágbàáyé. Ìròyìn àgbáyé ló sì ń dé sétí gbọ̀nyìn láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn tó kàn báyìí náà ni ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Victor Osimhen, ló ti parí sí ipò 14 lórí tábìlì ìgbéléwọ̀n àwọn agbábọ́ọ̀lù tó mọ ègégé jù lágbàáyé, àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 23. Boniface, ẹni tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen látinú ikọ̀ agbábọ́ọ̀lù Royal Union Saint pẹ̀lú iye owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 20 euro lásìkò ọjà káràkátà pàṣípààrọ̀.
Àwọn agbábọ́ọ̀lù lágbàáyé tó kọjá. Láti ìgbà náà ló ti ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bákan náà ló ti gba àmì ẹ̀yẹ tí wọ́n pè ní Rookie fún ti oṣù kẹjọ àti oṣù kẹsàn-án níbi ìdíje líìgì orílẹ̀-èdè Germany. Boniface, ẹni ọdún 22, ló ti gbá góòlù 10 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́sàn-án tó ti gbá sẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ mẹ́ta lórí pápá. Bákan náà ló ti pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tó ti mi àwọn jù níbi ìdíje orílẹ̀-èdè Germany, ìyẹn German Bundesliga. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Ali Ndume, ló ti sọ di mímọ̀ wípé àwọn ti bu ọwọ́ lu bílíọ̀nù owó náírà 5 tí wọ́n yà sọ́tọ̀ fún ọkọ̀ orí omi ti iléeṣẹ́ ààrẹ. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC àti akẹgbẹ́ wọn òṣìṣẹ́ okòwò TUC ló ti kéde èròǹgbà wọn láti gùnlé ìwọ́de ní ọjọ́rú ọ̀sẹ̀ tó ń bọ̀. Olórí ìjọ ìyìnrere Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀délé, ló ti pa àròkọ ìkìlọ̀ fún àjọ ECOWAS wípé àwọn nǹkan tí ń kóra wọn jọ pọ̀ láti dá omi àlàáfíà ìlú rú ní ilẹ̀ adúláwọ̀. Adájọ́ májísrèé tó fi ìdí kalẹ̀ sí ìlú Makurdi ló ti sọ di mímọ̀ wípé kí wọ́n lọ dá arákùnrin kan jókòó látàrí bó ṣe gba ẹ̀mí lẹ́nu ìyàwó rẹ̀. Adájọ́ àgbà ti ìpínlẹ̀ Rivers ló ti yọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n tí iye wọn tó 53 láti máa lọ láyọ̀ àti àlàáfíà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìṣèjọba orílẹ̀-èdè United Kingdom ló ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń gbèrò sí gẹ́gẹ́ bí iléeṣẹ́ agbára tó ń yípadà lọ́nà ọ̀tun ní orílẹ̀-èdè àgbáyé àti ní ilẹ̀ adúláwọ̀. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ló ti parí sí ipò 14 lórí tábìlì àwọn agbábọ́ọ̀lù tó mọ ègégé jù lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.